Lẹ́gbẹ̀ẹ́ táwọn olóyìnbó ń pè ní personal assistant ọ̀dọ́mọkùnrin tó ń ṣe bí obìnrin ní Idris Ọláwálé Òkúnnẹ́yẹ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Bobrisky, ìyẹn Oyèkánmi. Ó mà ti tú àṣírí ńlá, ó ti tú àṣírí Bobrisky o, tó sì jẹ́ kó di mímọ̀ yìí pé ọmọkùnrin náà ó mọ eré ṣe lórí bẹ́ẹ̀dì dáadáa àti pé ó mọ ìbálòpọ̀ ní lásìkò tí àwọn méjèèjì táwọn jọ wà pẹ̀lú ara wọn. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé láti ọdún bíi 10 tàbí jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn, ó ní Bobrisky inú ti ń da awuyewuye sílẹ̀ lórílẹ̀‐èdè yìí nígbà tó kéde pé òun ti di obìnrin àti pé nǹkan abẹ́ obìnrin inú wà lábẹ́ òun báyìí tóun ti yọ tọkùnrin kúrò. Ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn sọ pé irọ́ ló ń pa àti pé gẹ́gẹ́ bí ọkùnrin ara ẹ̀ yóò máa dìde lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó sì máa bá àwọn obìnrin láṣepọ̀, èyí tí Bobrisky, ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, tó máa ń sọ pé kò sóòótọ́ ọ̀rọ̀ níbẹ̀. Ṣùgbọ́n ìrántí pé lọ́dún tó kọjá láriwo ńlá sọ nígbà tí Oyèkánmi tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Bobrisky tó jẹ́ obìnrin tó fiṣẹ́ sílẹ̀ tó sì jẹ́ kó di mímọ̀ pé ọmọkùnrin náà ó máa ń bá òun láṣepọ̀ àti pé ó ń parọ́ fáwọn èèyàn ní pé obìnrin lòun. Ṣá o, lẹ́yìn tí ariwo ti lọlẹ̀, níṣe ni Oyèkánmi ló mà tún gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára nínú ọ̀sẹ̀ tá a wà yìí láti tún ti sọ ọ̀rọ̀ Bobrisky tó wà nínú ọgbà ẹ̀wọ̀n nítorí owó náírà tí wọ́n lọ ṣe níṣekúṣe. Láìpẹ́ níbi àfihàn fíìmù Ẹniọlá Àjàó tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá, èèyàn Beast of Two Worlds tí Yorùbá ń jẹ́ Àjàkájù, nínú ọ̀rọ̀ tí Oyèkánmi tó ṣẹ̀ṣẹ̀ sọ sórí ẹ̀rọ ayélujára inú ti jẹ́ kó di mọ̀ pé òun kò mọ nǹkan tí Bobrisky tó fi ń pè rẹ̀ ní obìnrin sí o. Ó ní nígbà tí òun fi wà ní ọ̀dọ̀ ẹ̀ táwọn bára wọn láṣepọ̀, ó lọ́mọkùnrin náà mẹ́rin ṣe lórí bẹ́ẹ̀dì dáadáa. Ó ní bó ṣe wà ń fìyà jẹ rẹ̀ tó ń pè rẹ̀ ní obìnrin báyìí, ó ní kò yé òun rárá àti rárá o.